Ṣé
Sunday tó gbẹ̀yìn nínú oṣù kẹta lélẹ̀.
Jésù.
Àmọ́ lóore bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀pọ̀ èèyàn ló ti kú, ọ̀pọ̀ èèyàn ló ti lọ, ọ̀pọ̀ ni wọ́n ń wá tí wọn ò rí dòní, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń gbé kiri. Kì í kú sípà máa ń ṣe jù wọ́n lọ.
Jésù.
Akànrà àánú gbà ni, torí àánú tá a rí gbà, bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù Kristi.
Ọlọ́run, a tún fẹ́ bọ́ sí oṣù kẹrin. Ire tó kù nínú oṣù kù wá. Bàbá, ẹ gbà fún akọ́ tó bọ́ ní oṣù kẹrin.
Àmín Jésù.
Oṣù kẹrin ẹjọ́ jẹ́ oṣù àṣepé fún wa.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní. Ọmọ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní. Kí la ó ṣe? Àfàyọ̀, àbúsáyọ̀, àǹkẹ́ hallelujah. Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí? Ìjọ mímọ́, ẹ ó fàyọ̀. Ọjọ́ ayọ̀ wá sì ti dé. Jésù kú sí etí tí ayé láti mú ayé títí ayé ó ti jọba. Jésù ti yè, ó ti jọba. Ó jọba títí ayé. Adé rẹ̀ kò lálàáfíà wé tafẹ́ wá wòrò ṣùpá ṣe. Ká mú fẹ́rẹ̀ ṣe tọ̀tọ̀tọ̀tọ̀. Kí lè rí ayọ̀ náà lè ṣe. Kọ́ pọ́njọ́ra rẹ̀ lè kún. Fèsò ìfẹ́ àtọkàn wa, ó ti jọba o. Jésù ti yè, ó ti jọba, ó jọba, ó jọba títí ayé. Adé rẹ̀ kò lálàáfíà wé tafẹ́ wá wọ́rọ̀ ṣùpá ṣe. Ó ní kí gbọ́ngbọ́n ipa èṣù lè tù tó fi dé wá nígbèkùn rí. Àti fọwọ́ gbọ́rọ̀ tún wá nínú ìgbèkùn èṣù, ó ti jọba o. Ó mà ti jọba.
Mo gbọ́ ìpè ọ̀dàgùntàn. Jésù ló ní kí n wá. Máa tẹ̀lé Jésù dé òpin. Máa ṣe ìfẹ́ tí bàbá. Má ṣe fẹ́ bàbá mi o.
Ìfẹ́ tí ọba.
Mo tí mo bò tẹ̀ wọ́ kí dánwọ́ pàtó èmi kò ní fi Ẹ bá mi yọ̀,
Jésù lẹ̀. Ará, ẹ wá bá mi yọ̀.
Ẹ bá mi yọ̀ nínú Olúwa.
Ará, ẹ wá bá mi yọ̀.
Torí Jésù gbọ́ tèmi. Èmi
Kò ní fi Jésù lẹ̀.
Ó ní ó kú fún mi lórí igi. Oore ọ̀fẹ́ ọ̀gá ògo pọ̀jù. Hallelujah, hallelujah. Oore Olúwa lórí mi yẹ. Ó kú fún mi lórí igi. Oore ọ̀fẹ́ ọ̀gá ògo pọ̀jù. Hallelujah,
Hallelujah.
hallelujah, hallelujah.
Olúwa lórí mi.
Ó kú fún mi
lórí igi. Oore ọ̀fẹ́ ọ̀gá ògo pọ̀jù.
Oníjọ́ mímọ́ ńlá kan ní níbi tí Kristi wà. Ọkàn mi fẹ́ nígbà gbogbo láti bá Olúwa gbé. Ọkàn mi fẹ́ nígbà gbogbo láti bá Olúwa gbé. Ẹ̀yin aráyé, ẹ sìn Jésù. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó ní àwọn ogun ọ̀run fún ìpè. Ẹyẹ ìwò òfin yìí. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Kí ni wọ́n tẹ̀mí yóò wí nígbà tá a rí Jésù? Ọ̀pọ̀ ènìyàn ló kú ní aláìní Jésù. Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Kò sí
Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka
Sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yin ará wa gbà Jésù. Ẹ sáré wá, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ sáré wá, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ sáré wá, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere.
Ẹ sáré wá, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere.
Ẹ sáré wá, Mo ní ẹ sáré wá, sáré wá wò, ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere.
Ẹ sáré wá, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di
Ẹ̀yà sọ wípé gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́ nígbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé. Má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Gbàdúrà fún mi.
Gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀
Má jẹ́ kí n ṣẹ̀ ọ́, Olúwa.
Gbàdúrà fún mi bàbá,
Má jẹ́ kí n ṣẹ̀ ọ́ nígbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé. Má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Gbàdúrà fún mi o.
Gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́.
Má jẹ́ kí n ṣẹ̀ ọ́, Olúwa mi.
Gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́.
Nígbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé. Gbàdúrà.
Má jẹ́ kí n ṣẹ̀ ọ́.
Gbàdúrà fún mi.
Gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀
Ọlọ́run ọbẹ̀ Ọlọ́run mi.
Gbàdúrà fún mi bàbá,
Má jẹ́ kí n ṣẹ̀ ọ́ nígbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé. Má jẹ́ kí n ṣẹ̀ ọ́.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀ sí wa. Lẹ ṣe fún wa ní àǹfààní láti rí Sunday tó gbẹ̀yìn nínú oṣù kẹrin ní ọdún 2025. A mọ̀ lóore nítorí pé ẹ dá wa sí.
Ṣé o,
A gbé yín ga nítorí pé ẹ̀jọ̀ máa rù wá ká.
Ẹ ṣé o Jésù.
A dúpẹ́ nítorí pé ẹ̀jẹ̀ kan fọmọ jẹ wá níyà.
Olúwo ṣé o,
Ẹ jẹ́ kí ikú orí wa mú àrùn orí wa ṣe.
Ẹ ṣé o.
Àfògo fún yẹn, gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ọlọ́run, mo gbàdúrà lénìí kí ẹ̀yin Ọlọ́run kí ẹ rìn kọjá láàrin wa.
Àmín Jésù.
Gbogbo ìhà tí ìṣòro, ogun, ìdààmú ti ń yọ ẹnikẹ́ni lẹ́nu lónìí, ẹ gbọ́wọ́ lébẹ̀ kẹ́ mú ọ lára dá.
Àmín Jésù Kristi.
Gbogbo iṣẹ́ èṣù àti iṣẹ́ ọ̀tá ìbàjẹ́ lórí ayé wa.
Àmín Jésù.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Lẹ́nìí mo bá sọ lórí ìránṣẹ́ méjì tí wọ́n tayọ nínú ayé. Ìránṣẹ́ méjì tí wọ́n tayọ nínú ayé yóò lè jẹ́ àpẹẹrẹ fún àwa ènìyàn tí a wà nínú ayé. A lè kẹ́kọ̀ọ́ nípa àwọn èèyàn méjì yìí, bí wọ́n ṣe gbé ayé wọn àti bí wọ́n ṣe lo ayé wọn nínú ayé. Àwa fúnra wo lè tọ ipasẹ̀ wọn, á dẹ̀ lè máa gbà fúnra wa pé Tí ẹnìkan bá ju ẹnìkan lọ, kì í ṣe ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n n tí a rán wá sínú ayé, ìwọ sá ṣe tiẹ̀. Gbogbo wo lè ṣe bákan náà. Gbogbo wa a lè rí bákan náà, a lè lówó bákan náà, a lè lókìkí bákan náà, a lè jẹ́ èèyàn bákan náà. Ṣùgbọ́n ìránṣẹ́ méjì tí wọ́n tayọ, tí wọ́n ṣe tó yàtọ̀ nínú ayé. Jẹ́ ká wo ìwé Máàkù, ìwé ìrètí Máàkù, orí 1, ẹsẹ̀ 1. Ìwé ìrètí Máàkù orí 1, ẹsẹ̀ 1. Ìbẹ̀rẹ̀ ìyìnrere Jésù Kristi, ọmọ Ọlọ́run. Bí a ti kọ́ nínú ìwé wòlíì Àìsáyà, kíyèsí, mo rán ìránṣẹ́ mi síwájú rẹ̀, ẹni tí yóò tún ọ̀nà rẹ̀ ṣe níwájú rẹ̀. Níbi ìyìnrere ti bẹ̀rẹ̀ rèé. Àwọn méjì ni wọ́n gbé ìyìnrere wá. Àwọn méjèèjì dẹ̀ ni wọ́n pẹ́nu. Ọmọ pẹ́nu ni Jòhánù, ó pẹ́ kí wọ́n tó rí bí. Jésù Kristi oyún ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ìránṣẹ́ làwọn méjèèjì. Ṣùgbọ́n ẹnìkan wà tó yàtọ̀ láàrin méjèèjì, ṣùgbọ́n wọn ò dira wọn lọ́wọ́ nígbà tí wọ́n wà nú ayé, wọn ò bínú síra wọn, àfiṣẹ́ràn méjèèjì fúnra wọn. Ìbẹ̀rẹ̀ ìyìnrere leléyìí, bí Jésù ṣe bẹ̀rẹ̀ ìyìnrere leléyìí. A lè ṣàìsọ nípa Jòhánù onítẹ̀bọmi tí a bá ń sọ nípa ìyìnrere Jésù. A ti kọ́ nínú ìwé Àìsáyà pé yóò wá tún ọ̀nà ṣe fún Jésù. Ìdí tó fi wá tún ọ̀nà ṣe fún Jésù ni pé ọ̀nà ti dàrú, ayé ti bàjẹ́, gbogbo ẹ̀ ti dojúdé, kò sí nǹkan tuntun kan tó ń ṣẹlẹ̀ nígbà náà mọ́. Àwa fẹ́ràn Jésù wá sáyé. Tí Jésù bá fẹ́ wá sáyé, ẹnìkan gbọ́dọ̀ wá sáyé ṣáájú ẹ̀. Ẹni tó gbọ́dọ̀ wá sáyé ṣáájú ẹ̀, ó ní Jòhánù onítẹ̀bọmi. Iṣẹ́ tó dẹ̀ wá ṣe ni pé ó fẹ́ wá tún ọ̀nà Olúwa ṣe. Wòlíì ló náà kan pàtàkì ni, ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ kéré, ó kúrú, kò ní pẹ́ ń diṣẹ́ náà, torí pé níta rán wá ṣe, tó bá ti ṣe tán, ó gbọ́dọ̀ padà sọ́dọ̀ ẹni tó ránṣẹ́. Nígbà náà ni Jésù ó tó sọ̀rọ̀ jáde tí gbogbo ayé ó tó mọ́ gbóhùn Jésù. Ohùn Jòhánù la kọ́kọ́ gbọ́ nínú aginjù, ẹni tí ń tún ọ̀nà Olúwa ṣe, ẹni tí ń kéde nínú aginjù, ẹni tí ń sọ pé kí gbogbo àwọn èèyàn kan yí padà, kán wá ṣe ìbántí ní ìyẹn ìtẹ̀bọmi ní iwájú ìwàásù rẹ̀. Wọ ẹsẹ̀ kẹta, ohùn ẹnìkan tí ń kégbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe. Ó wá tún ọ̀nà ṣe fún Jésù. Ó wá fẹ́ fi àpẹẹrẹ hàn bí ọ̀run ṣe rí. Iṣẹ́ tá a rán nìyẹn, àrùn jù bẹ́ẹ̀ lọ. Ìkéde ẹ tún ọ̀nà Olúwa ṣe. Iṣẹ́ tá a bá rán wa la gbọ́dọ̀ máa jẹ́. Ogunlọ́gọ̀ àwọn èèyàn lónìí wọ́n ń sọ̀kànjúà púpọ̀. Wọ́n fẹ́ máa ṣe deliverance káwọn èèyàn máa ṣubú. Ṣàárẹ̀ ṣé ń tá àárẹ̀ ló ń ṣe? Ẹ tún ọ̀nà Olúwa ṣe. Ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ tọ́. Jòhánù dé, ẹni tí ń bántí sí ní ìjù, tí ó sì ń wàásù ìbántí sí ìrònúpìwàdà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìdí tíjọ fi wà, ìdí tí ìrè fi wà ni pé ìrònúpìwàdà ẹ̀ṣẹ̀, ìyípadà. Ìyípadà kì í ṣe nǹkan tí àwọn èèyàn mú lọ́kùnkúndùn lónìí. Ìjọ mú lọ́kùnkúndùn. Ìdí nìyẹn tí a fi ní àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n dára, tí wọ́n lè wúlò bí àwọn ìránṣẹ́ méjèèjì ṣe wúlò. Iṣẹ́ tá a rán wọn ni wọ́n ń ṣe nínú ayé. Iṣẹ́ tá a rán Jòhánù ni pé, Jòhánù Baptist ni pé lọ́mọ kéde ìrònúpìwàdà fún àwọn èèyàn kí wọ́n dẹ̀ máa ronúpìwàdà kó nú ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ti ń dá kó tó dé, kó nú ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ń dá nígbà tó dé tán. Iṣẹ́ tá a rán ìránṣẹ́ rèé. Ṣùgbọ́n wọ ẹsẹ̀ karùn-ún, gbogbo ilẹ̀ Júdà àti gbogbo àwọn ará Jerusalem jáde tọ̀ ọ́ lọ, torí pé wọn ò rírú ẹ̀ rí, wọn ò gbọ́rú ẹ̀ rí. Bọ́n ṣe ń gbọ́ ohùn ẹni tí ń kígbe yìí, wọ́n ní òun yìí yàtọ̀.
Ayé wa gbọ́dọ̀ yàtọ̀ tí a bá fẹ́ yí ayé àwọn kan padà. Ìgbé ayé wa, ìṣe wa, ìwà wa, ìsọ̀rọ̀ wa gbọ́dọ̀ yàtọ̀. Báwo la ṣe ń ronú nípa ọ̀run? Ó ṣe pàtàkì. Ẹni tí ò ronú nípa ọ̀run, wọ́n máa ń jà sí nǹkan tayé, wọ́n máa ń lé nǹkan tayé, wọ́n máa ń wá nǹkan tayé. Mo dẹ̀ ṣàkíyèsí pé àwọn tó ń lé nǹkan tayé, ìdá kan wọn náà kì í bá àwọn tó ń bá bá ẹ̀mí wọn máa ń kúrú, nítorí pé wọ́n ń lé ní ọ̀nà ti èṣù. Ẹ̀yìn ìgbà náà, àwọn méjèèjì ò jowó ara wọn rí, wọn ò bínú ara wọn rí, torí ó ń kálukú mọ́ṣẹ́ tá a rán pé a rán Jòhánù láti wá ṣẹ́ fún Jésù, a dẹ̀ rán Jòhánù láti wá bàǹtìsì Jésù. Iṣẹ́ tá a rán nìyẹn. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀. Àwọn méjèèjì ọ̀kọ́ lẹ́ẹ̀kan náà, àkùkọ àwọn méjèèjì ọ̀kọ́ lẹ́ẹ̀kan náà. Ńgbà àkùkọ ẹnìkan kọ́ tó lọ, lẹ́lòmíì tó dìde. Lónìí la máa ń rí igbákejì nínú àwọn church káàkiri tí wọ́n fẹ́ máa ṣe bí adarí wọn. Wọ́n kàn tiẹ̀ lè máa sọ pé àwọn ń ṣe ju adarí wọn lọ. Kò kí ń wọ́ọ̀kì bẹ́ẹ̀. Níbi ìrètí bẹ̀rẹ̀ lílé yìí, ìrètí Kristi Jésù níbi ó ti bẹ̀rẹ̀ rí. Ó ń kígbe, bó ṣe ń kígbe, gbogbo àwọn ará Júdà àti gbogbo àwọn Júdà ń jáde tọ̀ ọ́ wá. Kí ni wọ́n á ṣe? Ó sì ti a sì ti ọwọ́ rẹ̀ bántí sí gbogbo àwọn ní odò Jọ́dánì, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ó ṣe pàtàkì fún ẹ̀ bá bẹ́ dọ́run. And then a kì í jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ńjojúmọ́. A máa ń ronú pé àràkóònú ẹ̀ṣẹ̀, á kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, á sọ pé kí Ọlọ́run kó gbà wá, kó yọ wá kóònú ẹ̀ṣẹ̀. Ẹ̀mí ẹ̀ṣẹ̀ igi kan nínú ọkàn ẹnìkan, ó máa ń wù bí gbòǹgbò ni, ata gbòǹgbò. Ó dìgbà tá a bá wú, tá a bá fatu, kẹ́ni yóò tó lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ wá wo ohun tí Jòhánù fi yàtọ̀. Jòhánù ń wọ aṣọ irun ìbákasẹ́. Ẹ ti rí i, kò sẹ́ni tó wọrú ẹ̀ rí. Ìgbé ayé rẹ gbọ́dọ̀ yàtọ̀ nú ayé, nínú ìjọ, níbi iṣẹ́ rẹ. Wọ́n gbọ́dọ̀ lè gbẹ̀rí ẹ jẹ́ pé o kì í ṣe ìran dáadáa tí wọ́n bá dàdúgbò rẹ. Wọ́n gbọ́dọ̀ gbẹ̀rí ẹ jẹ́ pé o kì í gbọ̀jẹ̀gẹ́, o kì í ṣe ọ̀dàlẹ̀ ènìyàn. Wọ́n gbọ́dọ̀ gbẹ̀rí ẹ jẹ́ pé o kì í ṣolóòfó ènìyàn. Wọ́n gbọ́dọ̀ gbẹ̀rí ẹ jẹ́ pé o kì í ṣe tí ń ṣàgbèrè kiri. Wọ́n gbọ́dọ̀ gbẹ̀rí ẹ jẹ́ pé ayé rẹ yí padà. Jòhánù wọ aṣọ irun ìbákasẹ́, ó sì di àmùrè awọ mọ́ ẹ̀gbẹ́ rẹ̀. Awọ kọ́nà mọ́ ń dè ńgbà náà. Aṣọ ni wọ́n fi ń ṣàmùrè, ṣùgbọ́n awọ àmọ́ bí ó ti rí mú wá. Aṣọ ìbákasẹ́ àmọ́ bí ó ti mú wá. Kò yẹ nìkankan. Ntí ò yé wa, ó ní àwọn èèyàn ń wá lọ. Ntí ò yé wa ń pa Jòhánù làwọn èèyàn ń tọ̀ wá. Kí ló dé títí ẹ̀ wá yàtọ̀? Ó sì ń jẹ eéṣú àti oyin ìgàn. N tó ń jẹ ń tiẹ̀ nu, kò jẹ́ ń jẹ bí ẹ̀ ń ṣe jẹ́ ń jẹ. Kì í ṣe gbogbo ohun tó nígbàgbọ́ bá rí ni máa ń jẹ. Kì í ṣe gbogbo onígbàgbọ́ bá dé ní ti máa ń rojọ́. Kì í ṣe gbogbo tó ojú onígbàgbọ́ bá rí ni máa ń sábà sọ fáwọn aláìgbàgbọ́. Ìdá kan wa lé ní àwọn tá à ń bá rìn aláìgbàgbọ́ ni wọ́n. A lè rí wọn jèrè torí pé wọ́n ń rí wa tán, wọ́n rí pé àdùn déédéé. Ìyípadà wà nínú oúnjẹ rẹ̀ àti ìmúra rẹ̀ nínú ayé torí pé aràn sínú ayé ni. Ń tá aràn wá ṣe ló ń ṣe, bá a ṣe ni ọmọ múra ló ń múra. And then ìgbé ayé tó lè tayọ ní gbé. Ẹ wo ẹsẹ̀ keje, ó ń wàásù, ó sì ń wàásù wípé ẹnìkan tí tó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi. Ẹnìkan tó pọ̀ jù mí lọ wò lè sọ. Tí wọ́n bá ní ta ló lágbára nù ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀ Gọ́sù, wà ní wọ́n ni. Tí wọ́n bá ní ta ní sẹ́yàánu jù, wà ní wọ́n ni. Ó lè wò pé ẹni tó wà lẹ́yìn rẹ̀ ju ẹ lọ, ó sì lè ṣe ju ẹ lọ. Ẹnìkan ń pọ̀ o, ó ń bọ̀ lẹ́yìn mi o. Ẹni tó pọ̀ jù mí lọ ni o, ó pọ̀ jù mí lọ. Ẹni tó pọ̀ jù mí lọ ni. Kì í wá sí pọ̀ jù mí lọ nìkan o. Okùn bàtà rẹ̀ mi ò tó bẹ́ẹ̀ láti tú. Ẹ ti rí báyìí. Ó fi ọlá fún Jésù torí aràn wa nítorí Jésù. Ó fi ọ̀wọ̀ fún Jésù. Ó ka rẹ̀ sí ọmọ ẹ̀yìn Jésù. Kò pé rẹ̀ pé òun lolùgbàlà. Lónìí wa aláta níjù ní ìgbéraga. Ìgbéraga kì í jẹ́ ká lè débì kan, kì í jẹ́ ká lè pẹ̀nú ayé, kì í jẹ́ ká lè dáránú ayé, kì í jẹ́ ká lànú lè dé sí wa. Àwọn kan máa ń gbéraga pọ̀ gan.
Ìgbéraga ni òjá yé wọn kò lójú kan. Kí ló ń gbéraga sí? Kò ní nǹkan kan lórí ìrọ́nà gbogbo ẹ̀ á dẹ̀ mọ́ gbéraga. Inú ilé agbéraga, níta agbéraga. Àmì ìgbéraga wà nú ayé àtẹ̀mí ìgbéraga, ṣùgbọ́n kò sí nú ayé Jòhánù Bàǹtísì. Ó ń try láti sọ fún ẹ pé ó pọ̀ jù mí lọ o, ó ń bọ̀ lẹ́yìn mi o, ẹ̀yìn mi ní ti ń bọ̀, ṣùgbọ́n máa síwájú mi. Kì í ṣẹgbẹ́ mi, ó kun bàtà ẹni tí èmi kò tó láti tú, láti bẹ̀ láti tú, mi ò tó bẹ́ẹ̀. Wá wo ohun tó ṣẹlẹ̀, wọ ẹsẹ̀ kẹjọ. Èmi fi omi báńtísì yín, ṣùgbọ́n òun yóò fi kí ni ẹ̀mí mọ́ báńtísì yín. Ó ti rí i pé ìbáńtísì omi yàtọ̀ sí ìbáńtísì ẹ̀mí mọ́. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ti rọ́ lómi lẹ́nìí, bọ̀tẹ̀ mímọ́ sínú wọn. Àfẹ́ mọ́ báńtísì wọn tí Jésù wá sínú ayé ni pé ó wá fi ẹ̀mí mọ́ báńtísì wa. Wàá rí i pé ìyàtọ̀ wà láàrin Jòhánù àti Jésù. Jòhánù ló jẹ́ ká mọ ẹni tí Jésù jẹ́. Òun ló ti ń kéde Jésù kí Jésù tó dé, pé agbára ń bẹ fún, ògo ń bẹ fún, ọlá ń bẹ fún. Ní tí mo ń ṣe yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Wẹ́sẹ̀ kẹsàn-án, ó sì ṣe ní ọjọ́ wọn ni Jésù jáde wá láti Gálílì, láti Násárẹ́tì Gálílì, a sì ti ọwọ́ Jòhánù báńtísì rẹ̀ ní odò Jọ́dánì. Ẹ ti rí níta, ẹ ti rí níta rán báyìí. Ìwúlò wà fún Jòhánù. Ẹnìkan lẹ́bùn ju ẹ lọ, olówó ju ẹ lọ, ọlọ́mọjọ ju ẹ lọ, olókìkí ju ẹ lọ. Mọ́kànjú ń tá a rán ọ ló ṣe, ń tá a bá dẹ̀ rán ẹni ẹ náà ni ó ṣe. A sì lè rán ọ jù bẹ́ẹ̀ lọ tó o bá kánjú. Jésù kò gbé Jòhánù lẹ́sẹ̀ rárá, kò sálátakò Jòhánù, because Jòhánù ti ń fọ̀n kí Jésù tó fọ̀n. Ohun tí Jòhánù dẹ̀ ń fọ̀n, ó ń sọ ń pa Jésù, ó ń pòkìkí ẹ̀, ó ń jẹ́ ó yé wọn ohun tí Jésù jẹ́. Bọ́tí lẹ́ni tẹ́nìkan bá líìdí wa tó wà wájú, àwa ọmọ ẹ̀yìn mọ́ ń bẹ́, àmọ́ ń bínú ẹ̀, a máa fẹ́ kán yàgá mọ́ndì kó bá tiẹ̀ lọ. A máa fẹ́ àsìkò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Tásìkò ẹ bá dé, wà pàpà débi ọ̀n lọ, tó o bá lè tẹra mọ́, tó o lè gbàdúrà. Àsìkò èèyàn dé láì jẹ́ pé ó ń gbàdúrà, láì jẹ́ pé ó níbi tí ń lọ, dojúkọ ibi tó ń lọ, gbàdúrà sọ́lọ́run ibi tó ń lọ, wà ojú Ọlọ́run. Ẹ̀yin obìnrin, ẹ bá ìyàwó ọkọ yín, ẹ bá jìyà díẹ̀, ẹ bá faradà toró níbi tẹ́ ń lọ. Níbi tẹ́ ń lọ, gbẹ bá débẹ̀, ìgbà yẹn la yóò tó dé, nínú yóò tó dùn. But lẹ́nìí, àwọn kan wà, wọn ò ní faradà kankan mìíràn kan, wọn ò ní faradà, wọn ò fẹ́ faradà fẹ́nìkan kan rárá, torí pé wọn ò níbi tán lọ. Wọn tó ṣẹlẹ̀ ń bí Jésù dákẹ́, ó dúró dìgbà tí Jòhánù fi lọ. Jésù dẹ̀ ń gbénú ayé, kò sọ̀rọ̀ tako. Wọ́n pàpàjọ pàdé because n ta rán Jòhánù ò bọ̀rọ̀ kú láì yẹ pọ́ bántí sí Jésù. And then ẹnìkan fomi bántí sí ní bántí sí tó mi ṣe ṣe pàtàkì abántí sí Jésù, ṣùgbọ́n Jésù ọmọ fẹ́ mọ́ bántí sí àwọn èèyàn. Ṣé eléyìí ó jẹ́ ìyanu fún ìwọ? Báwo ni wọ́n ṣe rò sí pé àwọn méjì tán jẹ́ ìránṣẹ́, wọn ò takora wọn, wọn ò bínú ara wọn? Ìjọ ń bínú ìjọ lónìí, ìjọ ń bínú ìjọ. Tó bá rọ́nà lọ, wọn á mọ sọ̀rọ̀ ẹ́ láìda, because ẹni tí ò lò lọ, inú rẹ̀ lè dùn sẹ́ni tó ló lọ. Kò sí mọ́ ìfẹ́ ṣe. Tó bá ti wọnú sẹ́rànṣẹ́ ti pẹ́, tó gòrè ọ sọ̀rọ̀, ẹni tó gò ẹ̀ sọ̀rọ̀, ẹni tó ti wọnú sẹ́rànṣẹ́, àmọ́ bàjá, àmọ́ bínú sí. Kí ló ń fà á? Torí pé àfàyè wà fún Jésù, àgbàgbọ́ owú ìkorò ọkàn wa kò tán, gbòǹgbò ẹ̀ṣẹ̀ kò tí jáde nínú ọkàn wa. Torí pé ò jáde yẹn, oríṣiríṣi nǹkan ni ó máa ṣẹlẹ̀ nínú wa àti nínú ọkàn wa tá à ní lè sọ síta, nítorí pé tá a bá sọ, àwọn èèyàn sọ pé kí ló tó ṣe eléyìí. A ti bá sí ti Jésù, ẹni tó bá sí tẹ̀ kéré sí i, ẹni tó ṣèrìbọmi fún wọn ò jọ sínú ẹgbẹ́ ẹ̀, wọn ò jọ sínú sàwáwù. Jòhánù kún tiẹ̀, agbàgbé ẹ̀, kò jíǹde. But ẹni tí ó jíǹde, òun lẹni tí ó jíǹde bá ń ti sí fún. Nígbà míì àìmọ̀ pé a jọ ń wúlò fúnra wa ni, kò kì í yé wa bẹ́ẹ̀, a jọ ń wúlò fúnra wa ni. But nígbà míì a máa ń sọ pé kò sí ìyàwó rẹ ní òwúlò fún ọ. Níjọ́ tó bá sick ló mọ̀ wúlò rẹ̀, ọkọ rẹ ní òwúlò fún ẹ. Ọjọ́ tó nǹkan bá ṣe ọ́ Ló mọ̀ pé ó wúlò fún ẹ. Wo ohun tó ṣẹlẹ̀ ń bí yìí, wọ́n jọ ń rìnrìn àjò wọn o, ó ti wá bá o, bó ṣe wá bá o bàǹtìṣí. Níbi Bíbélì kan wà nínú àwọn ìrìn, ó sọ pé ó kọ̀ fún un pé, "Ah, mi ò lè bàǹtìṣí rẹ." Bọ̀tí ń bí ó bàǹtìṣí ẹ̀wọ̀ ẹsẹ̀ kẹwàá. Lójú kan náà, bí ó ti ń gòkè láti inú omi wá, ó rí ọ̀run pínyà, ẹ̀mí sọ̀kalẹ̀ bíi àdàbà lé e lórí. Jòhánù ló ń rí, Jòhánù Baptist, because Jésù ń sẹ́gbẹ́ Jòhánù gbogbo ọ̀nà, ṣùgbọ́n ìránṣẹ́ ni wọ́n. Ìránṣẹ́ Jésù olówó á di olùgbàlà lénìí. Ìránṣẹ́ jù ìránṣẹ́ lọ o, ògójògo lọ, òkìkí jòkì lọ, ṣùgbọ́n tá a bá fi fún ọ rọ a máa lò ó. Mọ́kànjú, mọ́ sáré wọ́là, mọ́ sáré wá ní tí ò sọnù kiri kó mọ́ bá dìdàkudà. Jòhánù ò bínú ẹ̀, Jòhánù ọ̀kan tí ẹ̀rí kò ríro. Wọ ẹsẹ̀ 11, ọ̀run sọ̀rọ̀, ohùn kan ti ọ̀run wá wípé, "Ìwọ ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Àyànfẹ́ ọmọ mi, inú mi mọ̀ dùn sí ọ gidigidi." Ohùn tọ̀run wá. Jòhánù, ìgbà tí ọkọ gbóhùn ọ̀run rèé, and then ó gbọ́ nítorí Jésù. Ìyẹn ni pé à ń fi ń dájú àánú lójú pé n ta aràn wá ṣe, ó ti parí, ó ti tán. Bó ṣe bá ń ti ṣe yìí, lẹ́yìn ìgbà náà ikú ló kù. Bó ṣe kú kò lè yí ọ, ó lè mọ̀, ṣùgbọ́n wàá kú torí ẹni tá aràn ti dé. A kàn fẹ́ gbá front fún ni, lọ tọ́nà ṣe, lọ tún bí ṣe, ó ti dé. Wọ ẹsẹ̀ 12, lójú kan náà ẹ̀mí sì darí rẹ lọ sí ìjù. Ta ló ń tẹ̀lé? Ṣé òun wo àwòkọ́ṣe àwọn tó ń tẹ̀lé? Tó bá jọmọ ẹ̀yìn tó tọ́, àwòkọ́ṣe ìgbàgbọ́, ìforítì, ìfaradà. Ìyà tẹ́nìkan ti jẹ kó tó jẹ́yàn pọ̀. Jíjẹ́yàn la máa ń rí, àkì ń wò ìyà tẹ́niyẹn jẹ. Ìyẹn ni wàhálà ta nílé ní nítorí ẹni yẹn rí kó tó jánà ó pọ̀, ṣùgbọ́n ìgbọ̀ jánà la máa wò. Ó dàbí ìgbà mọ̀ ẹ̀sẹ̀ dádúgbò yìí, àwọn èèyàn pé bó máa yìí, ah, ọ̀sẹ̀ dádúgbò yìí, ẹ wo ṣọ́ọ̀ṣì tọkọ, ṣọ́ọ̀ṣì náà wà rí, ṣọ́ọ̀ṣì kékeré ni o, torí pé ibi ò tí ì kún làá ṣe fẹ́, làá ṣe gbẹ́ngálárì. Torí mi ò ń tanra mi tọ́yẹ́ pé bọ́ọ̀lù fẹ́ ká máa bá lọ rí bá sì máa bá lọ nu, èmi ò ní sọ̀rọ̀ tó lọ́n bá dẹ̀ mú sọjí wá déédéé náà ni a ní choice. Ṣùgbọ́n ìgbà tá a dé bí ta sáré ń ṣe, oríṣiríṣi owú ló wà. Njẹ́ ò ló dé, níbo ló ti ń bẹ̀rẹ̀? Wọn ò mọ ìlàkọjá 36 cell, kò lè yé wọn. Sísẹ̀sì káàkiri àdúgbò, wọn ò mọ jíjẹ gbèsè, wọn ò mọ bọ́n ọlọ́pàá ṣe mú mi tán nà mí tí gbogbo orí mi wú tó báyìí méjì tí ń rí na. Wọn ò fọ́n lójú ò bọ̀tọ̀ wọn nà mí dé pé ń rí na mọ́. Wọn ò mọ yẹn bí mo ṣe ń sá kiri ní àìmọye ọdún, kò yé wọn. But wọ́n rò pé bí mo ti bẹ̀rẹ̀, mo ti bẹ̀rẹ̀ níbì kan. Ìbẹ̀rẹ̀ tí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn, inú ìyá ni wọ́n mú bàtà wà lórí Ghost Revival Mission, tá à ń gbégbé ayé bí ẹrú, T-shirt méjì, ṣòkòtò méjì. Ta ní Jésù ò ní pẹ́ dé mọ́? Ta lówó tá a lè fi ṣe nǹkan kan, asáfin dájọ́ lẹ̀ ni. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn á kó mbẹ́, a bẹ̀rẹ̀ sí ń gbọ́ ọ̀kadà kiri, alágbàgbọ̀n ọ̀kadà. Torí ẹ̀ kò sí ayé tí ò mọ́ mi lára, kò dẹ̀ sí ayé tí ń lè gbé. Mi ò kí ń ronú bí ẹni pé mo ti jẹ́ èèyàn, mo máa ń ronú bí ẹni pé mo sì ń sáré ni. Mo máa ń pọ́n ọmọ mi mà ní tọ́mádé school, wọn máa ń sọ pé bàbá yín lówó, bóyá torí mọ́tò tó fi wá ń gbé wọn wá gbé wọn lọ. Màá wá sọ fún wọn pé ẹ sọ pé bàbá yín ò kì í sùn, ó sì wọ́n sùn. Orí ọ̀sùn mọ́ wa, orí ọ̀sùn mọ́ wa. Ẹ̀ tí n bá lówó, èmi gan mọ̀ bọ̀kọ̀sọ̀wọ́, mo sì wọ́n sùn ni. Mo ní ẹ sọ fún wọn pé bàbá yín máa ń bí sí lóru, wọn á máa pè é, kò jẹ́ sùn, handset ní ń darí oorun mi. Báwo lẹ ṣe wá ń pè mí lólówó? Handset ọba ring ní ń sùn, tó bá ti ring mi ò rọrùn sùn, because mo sì wọ́n sùn fúngbà díẹ̀ náà. Tó bá pẹ́ ń sìn, kò ní rí bẹ́ẹ̀ mọ́. But kíní kan wà ń bẹ̀, àwọn èèyàn onímọ̀ tó ti là kọjá, ọjọ́ ọba dìde nìkan náà máa wò. Ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ ń bí, Jésù ó ti ní ìrìn àjò rẹ̀ inú jù la darí ẹ̀ sí, bẹ́ẹ̀ mọ̀ sí balẹ̀. Àǹdẹ́ tó yẹ pé wọ́n ní sọ lè lọ́nù jù, ìwọ́n tẹ́ ìmọ̀ balẹ̀ fresh one tí ń jónú rẹ̀.
Wàhálẹ́ mi èṣù ló ní ọlọ́nu jù. Ìfaradà gbọ́dọ̀ wà ká tó débi à ń lọ. Jésù ó lọ jìyà nítorí wánu jù, kó lọ jìyà nítorí ara rẹ̀. Ó lọ ṣẹ́ ogun orí ayé wa, ogun táyé ń bá wa jà lọ́lọ́ fàwẹ̀ sẹ́nu jù. Adarí ẹ̀sùn jù, kọ́ lọ́mẹ́yìn tó lọ́nu jù. Wọ́n dẹ̀ ti mú Jòhánù Baptisi wọn tó ṣẹlẹ̀. Adarí ẹ̀ lọ sínú jù. Ẹsẹ̀ 13, ó sì wà ní 40 ọjọ́ ní ijù. Kí ló ń ṣe ń bẹ̀? Ó ń gbààwẹ̀ ni. A sì ti ọwọ́ Sátánì dán wò. Ìdánwò máa ń wà lójú ọ̀nà ìgbàgbọ́. Nígbè bá ń pọ̀ gangan gan lọkùnrin yóò dédé mú, á lóun fẹ́ fọ́n 5,000, á lóun fẹ́ fọ́n 30,000, á lóun fẹ́ fọ́n 10,000. Ọ̀pọ̀ ìdánwò la mọ̀ bá ṣe borí ẹ̀ torí pé a jinlẹ̀ nínú Kristi, a lágbára tí Kristi ní. Kì í ṣe gbogbo èèyàn la máa ń rẹ́rìn sí. Mo ti máa ń kọ́ ẹ́ several time. Ọkùnrin, kì í ṣe gbogbo èèyàn ló lè fẹ́ yín sí. Obìnrin, kì í ṣe gbogbo èèyàn ló lè lanu sí, ló lè máa fẹ́ yín sí. No, n tí là ń kọjá nu léèrè ò mọ́. Kì í ṣe gbogbo èèyàn ló lè dì mẹ́, kì í ṣe gbogbo èèyàn ló lè dì mọ́, kì í ṣe gbogbo èèyàn ló lè jókòó tì, because o mọ tí ń jónú ọkàn. And then tó o bá mọ tí ń jónú ọkàn, because ìgbàgbọ́ tòní ti yàtọ̀, àmọ́ ń díbọ́n ni. Ok, kí ló dé tí pásọ̀ ń fẹ́ ìkànnì ọmọ ìjọ ọ̀dẹ̀ lọ́kọ? Wà wá jókòó pé odidi pásọ̀ wa, kí ló dé tí wàá bá jí òtán ń sọ pé bímọ ta? And wà wá jókòó wá rò pé sọ yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé wọ́n á ní pásọ̀ wa ti lu jìbìtì bí kan tó yẹ ó rí bẹ́ẹ̀? Wà wá jókòó wá máa rò. And then kí ló dé tẹ́nìkan tá a ṣe ọ? Ó rọ́kọ ẹ o, ọmọ ọkọ ẹ o, ọ̀tá ọkọ ẹ ló máa jẹ́, ọ̀tá ìyàwó ẹ ló máa jẹ́. And then torí pé òkè sára wà lẹ́jọ́ ń ṣeré ni. Eré wo lajá ń bẹ́kùn ṣe? Ajá àtẹkùn, eré wo lẹ́jọ́ máa ra wọn ṣe? But lónìí àwọn èèyàn òkè sára ni wọ́n ṣe ń wọnú ìdè. Ó ti àti dára ẹ̀sìn ju Sàtáni lọ bá, ó sì wá pẹ̀lú rẹ̀. Àwọn ẹranko ìgbẹ́, àwọn áńgẹ́lì sì ń ṣe ìránṣẹ́ fún un. Àwọn ẹranko ìgbẹ́ àtàngẹ́lì ń ṣe ìránṣẹ́ fún un. Kò sípò torí o bá rẹ tálànù kò ní dìde sí ọ tó bá ń sin lọ́run, tó ń ṣe fẹ́ Ọlọ́run. Kò sípò torí o wà tó rùn lọ́rọ̀ kò ní dìde. Bọ̀ torí pé àjìnlẹ̀ nínú Kristi, àgbàgbọ́ ìgbé ayé wa ọjọ́ tiẹ̀, ìṣe wa, ìsọ̀rọ̀ wa kò bá tiẹ̀ lọ. Wọ ẹsẹ̀ 14, lẹ́yìn ìgbà tí ó a fi Jòhánù sínú túbú tán, ó ti rí báyìí bó o bá tó lọ́nu ju yẹn, ó ti rí ọlọ bọ́lọ̀ ń ṣe ọ̀rọ̀ lórí àwọn èèyàn, ọlọ gbà wẹ́ nítorí wa. Lẹ́yìn ọ̀rẹ́ yìí a fi Jòhánù sínú túbú. Iṣẹ́ Jòhánù ti parí. Ikú kò lè mọ́ pààyàn bọ̀kọ́ mọ́ pẹ́ lásìkò tí ò tọ́ ló dáa. Kó mọ́ pẹ́ ń rèwerèwe, kó mọ́ pẹ́ ń gbọ́ bẹ̀rẹ̀ sí rógolo, kó mọ́ pẹ́ láì rógolo, kó ráàyè débi òun lọ. Ohun tó ṣẹlẹ̀ ń bí àti mú Jòhánù Baptisi, alágbára Jòhánù Baptisi náà, ẹni tó Baptisi Jésù tí tẹ́mi mọ́ bẹ̀rẹ̀ sí tó balẹ̀, tí lẹ́yìn tẹ́mi mọ́ balẹ̀ tán tó wọn òun sọ̀ka ẹ̀ látọ̀run. Ṣé ìwà alágbára ni? Alágbára ni. Ohun tó ṣẹlẹ̀ ń bí lẹ́yìn tìgbà tí wọ́n mú Jòhánù Baptisi tán, wọ́n ti jò mọ́nú túbú. Bá a ṣe kọ̀wé tiẹ̀ nù o, àní kọ̀kọ́ kan pa ẹ lórúkọ Jésù. Jésù lọ sí Gálílì, so tìrí báyìí kò wá Jòhánù Baptisi lọ. Ó mọ̀ pé sẹ́rẹ̀ ti parí. Ikú kan lè yàn ó kú o. Àdúrà kọ́ ọmọ kúkú omi mọ̀ ń gbà wà tí ń kú ná. Ọ̀sàmì ikú ń kú jẹ́, bọ̀tí ikú náà da èèyàn ó kékeré tí ikú ni. Ikú omi omi ó gbé èèyàn lọ sọnù ni. Jésù ló wọn kọkà jẹ́ ọ dìde ká ní pé tó fẹ́ǹtì ẹnu. Ó lóun ó jẹ́ ọ dìde bó bá gbé ọ lọ. Àdèmọ́ bí tí ó gbé ọ dé gan. Bọ̀tí bí kí tó bá ti gbé ọ lọ, tó bá àsìkò àjíǹde bá dé, ó jìn bí ọba wà. Ẹ kí hallelujah fún Jésù. Ikú ọ̀tọ̀ sí ọ, àrùn ọ̀tọ̀ sí ọ, ìdààmú ọ̀tọ̀ sí ọ. Àti tìmọ́lẹ̀ Jésù bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀. Tí àwọn adarí ìjọba kú lónìí, ìjọ ó tú dànù. Àwọn èèyàn sá lọ. Òkè wọlé ní báyìí. Àwọn ọmọ ìjọ wa wọ́n ti lọ ilé ọdún. Wọ́n lọ, wọ́n á jẹ́ àmì náà ni. At least ń sáró jẹjẹ lé ìyá Síkúrá. Àwọn gan ṣe Muslim o.
But wọ́n sá wá nǹkan tó ń jẹ lónìí wọn, tá a bá lọ church àkúlẹ̀ èrò jẹjẹ bọ́ndẹ̀ tó sóúnjẹ fún yín náà, ẹ̀ nà ń lógo yín ni. Èwo la fẹ́ ṣe báyìí? But àwọn àti ẹ̀dùn pé church wa ti ń grow. Last year sáà ti ẹ̀rí ròsà níbo, but a dúpẹ́ pàmò yẹn ti ń fẹsẹ̀ múlẹ̀. But wọ́n tó ṣẹlẹ̀ ń bí, Jésù bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ lọ sí Gálílì. Ohùn Ọlọ́run ni ó ń wàásù ìre ìjọba Ọlọ́run. Àwọn kan fẹ́ ṣiṣẹ́ Olúwa, but ayé wọn ò yẹ fún un, ìgbé ayé wọn ò yẹ. Bọ́kùnrin fẹ́ ṣe full time, tóbìnrin fẹ́ ṣe full time, kì í ṣẹ̀ṣẹ̀. But ayé wo ló fẹ́ wá máa gbé gẹ́gẹ́ bí obìnrin láàrin ọkùnrin? Sọ̀rọ̀ rẹ̀ ò ní dàbí aró òkè ọ̀hún. Ọkọ full time, ìyàwó full time. Ìyàwó wá súnmọ́ ìyàwó mi, ó wá rí i pé ìyàwó mi yóò gbé mọ́tò tó dáa. Kò rí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀. Ẹni farada a lọ ra oúnjẹ lọ́jà. Tó bá dé, tí à ń bá dé lé, tó bá ti lọ ra oúnjẹ, wọ́n jọ máa ń kó wọlé ni. A ti fò dìde ṣọ́ọ̀ṣì, a ti kó wọlé. And then ìgbà míì ó lè ra slippers, á wá rà fún ìyàwó mi. Ẹ jẹ́ kí ìsara yín ẹdúná, ẹni tí ń ra bàtà olówó ńlá, tẹnìkan wá ra slippers fún, kí ni ìtumọ̀ ẹ̀? Wọ́n fẹ́ fà sílẹ̀ ni. Ọkọ̀ yé yín because ẹsẹ̀ ní ẹ̀mí. Ẹ tó bá jẹ́ ní ẹ̀mí, yóò yí ọ pé n tí mo jùlọ, kí ló tó fáwọn tí wọ́n nídìí ẹ̀? Àwọn tó nídìí slippers máa nídìí slippers. Meanwhile, ìgbà míì tí madam bá wọ̀ kún fún òun lọ́wọ́ lọ bọ́ra slippers wa. Ó ń try láti sọ fún ẹ pé tó bá múra, I will show you. And then, but torí pé àìsẹ́ ní ẹ̀mí kì í yé wa. And then bó ṣe ń rí gbogbo kíní yẹn, tó ń rí gbogbo kíní yẹn, tó ń rí gbogbo kíní yẹn, tó ń rí gbogbo kíní yẹn, ibẹ̀ ló ti wá encourage ọkọ ẹ̀ pé àwa náà lè dára náà. Ah, gbìyàwó mi lè rí iṣẹ́ ìtọ́jú wa bẹ́ẹ̀lì lọ bí lè rí yọ ká yóò at least yọ ká tó bí 20 fún ọ, torí mo ti ń sun sẹ́ẹ̀lì tó mọ̀ nínú 35 yọ sàkà 20. And then, but kò ń yáwọn èèyàn. So kì í ṣe pé Ọlọ́run ní bá wọn sọ̀rọ̀, ẹ̀ràn ara ti ń bá wọn sọ̀rọ̀. Ẹ wo Jésù bí Ọlọ́run ní bá sọ̀rọ̀. Ó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, kò sí gbádùn bí iṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin ìyàwó wọn, ẹ gbọ́dọ̀ ní faradà. Tẹ́ ẹ̀ bá ní faradà, ọkọ yín ò ní perfect, wọn ò ní wúlò fọlọ́run, wọn á mọ̀ ní problem. Jẹ́ kí n ṣàṣírí kan fún ọ. Kì í ṣe bá a ṣe ń jẹ́ ń tó la ṣe ń sanra. Wàá rẹ́ nìkan tí ń ṣe labour, ikùn rẹ̀ ó rẹ̀ tóbi gbẹ̀ngbẹ̀. Ọkọ rẹ tí ọ̀rẹ́ kan ti ẹ̀ ṣe labour rí, kò dẹ̀ ní yọkùn. Kì í ṣe ìfọkànbalẹ̀ ṣe pàtàkì nínú ìrìn àjò wa. Jésù ti bẹ̀rẹ̀ sí ìránṣẹ́ rẹ̀. Nítorí ẹ̀ ń sin ni pé ó ń wàásù ìjọba Ọlọ́run. Wàásù ládùúgbò yín tí ọba yẹ pé èèyàn gidi ọ ládùúgbò yín. Tọ́ yẹ pé èèyàn gidi ni wọ́n bí iṣẹ́ rẹ̀, wàásù fún wọn. Tó bá yẹ pé èèyàn gidi ni ọ́ níbi o ti ń tajà, wàásù kò mú ọ wá church. Tọ́ yẹ pé èèyàn gidi ni ọ́, bọ́tú wo èsè èèyàn gidi, ọmọ ń jà ni àwọn ọmọ sẹlẹ̀ gọ́sùn àwọn ẹ̀jẹ̀ sọ̀rọ̀ fún ọ. And then wọ́n ti fi ọ sọ ṣọ́ọ̀ṣì lórúkọ ara ẹ̀ lọ sọ lórúkọ, kì í sá wa. Àwọn alógùdù náà gbèrè pọ̀ àwọn ni. But iṣẹ́ Olúwa kì í ṣe ń ta fẹ́ jẹ àti ń ta fẹ́ dà la ṣe ń ṣe. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Ó sì wí pé àkókò náà dé, ẹsẹ̀ 15, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ẹ ronúpìwàdà kí ẹ gba kíni gbọ́? Ìyìn rere. Ìyìn rere tá a bẹ̀rẹ̀ yẹn, ẹ gbàgbọ́. Àtàyè Jòhánù Baptist ní ìrere ti wà, ẹ gba ìyìn rere gbọ́. Bí ó ti ń rìn ní etí òkun Gálílì, ó rí Símónì, the first ẹni tó kọ́ bá pàdé nù. Ó rí Símónì àti Áńdérù arákùnrin rẹ̀, wọ́n sọ àwọn wọn sínú òkun nítorí wọ́n ṣe apẹja. Ọ̀lẹ ìṣiṣẹ́ Olúwa, kò fìgbà kankan ṣiṣẹ́ kankan rí. Ó fẹ́ wọlé kó wá sí Olúwa, kò ń dùn bẹ́ẹ̀. Ọ̀lẹ òǹṣiṣẹ́ Olúwa. Ìgbà míì wọ́n máa pè wá lórí fóònù, màá ti sùn, dẹ̀ máa jíṣẹ́ fún ọ. Bó ti sùn lọ, màá dẹ̀ máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Ìgbà míì nígbà bá ṣiṣẹ́ tó bá rẹ̀ mí, lè sáré dìde ńlẹ̀, kò sí tí ń lé mi o, because ó ti rẹ̀ mí. Ọ̀rẹ́ ọ̀lẹ́ ṣiṣẹ́ Olúwa, kò sí tó là kọjá rí, bọ̀tọ́ fẹ́ ṣe Olúwa. Ẹ ti rí ní tí ń ṣẹlẹ̀ ń bí. Wọ́n ní wọ́n ká Símónì àti Áńdérù arákùnrin rẹ̀ mọ́ etí òkun nítorí wọ́n ń ṣe apẹja. Wọ́n ní nǹkan kan tó ń ṣe pàtó tí wọ́n mọ̀ mọ́.
Jésù wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sọ yín di kíni? Apẹjẹ ènìyàn. Ìwọ náà jẹ́ apẹjẹ èèyàn lẹ́nìí. Máa wàásù Kristi, máa sọ̀rọ̀ Kristi, èmi ó sọ yín di apẹjẹ èèyàn. Lójú kan náà, wọ́n sì fi àwọn wọn sílẹ̀, wọ́n sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Sófìyà jẹ wọ́n? Ó mú wọn lẹ́rú? Kò fìyà jẹ, kò mú wọn lẹ́rú. Ìgbà mi tó bá ń ṣe àtẹ̀lé fún àwọn pásọ̀ kan lẹ́nìí, wọ́n á ọ fọṣọ ìyàwó ẹ̀ yóò sọ ọ. Ọlọ́run ọ fọgbọ́ ẹ̀mí ọ̀fẹ́ bọ́, ó nulẹ̀ tán ọmọ ẹ̀ dọ̀tí, ọmọ gbọ̀nmọ́lẹ̀ ni. Wọ́n sàn dẹrú, wọ́n sàn dẹrú. Ìyàwó nílé bọ́kọ fọṣọ. Wọ́n wà kọ́ aṣọ wa, wọn ní bàbá sára kọ́ yẹlò, ẹ wá fọṣọ dáàdi o. Ṣé bàbá sára kọ́ àti yẹlò ìyàwó mi ni? Àwọn olùsọ yẹn dẹ̀ ń ṣe lọ́hùn. Wọ́n ti sọ àwọn yẹn dẹrú, wọ́n ti gbà pé ọkùnrin làwọn náà níyàwó wọn nílé lọ́mọ tí wọ́n lé. Àǹdẹ́ àná ti bọ́ bẹ̀ pẹ̀lú ayọ̀, wọ́n á sáré fọ́. Wọ́n á ní ẹtún wá bá dádì lọ sọ o. Ìyàwó olùsọ lọ́mọ sọ bẹ́ẹ̀ o. Ìwọ náà ní ó dùn bọ́ ẹ pé o ò fẹ́ bọ́ ní òṣì. À máa sáré, yóò sáré wọlé àti máa lọ. Níbi ó ti ń lọ sọ ní ó ti máa wá bisikíìtì ọmọ jí. A ti sọ fún ọmọ pé ẹ ní nǹkan kan lé ni. Ẹ jọ ẹ bá lọ́nà fíríjì lọ́ba mú mọ́tì. Sọ fún ọ pé kàn fún mi mọ́tì. Ó ṣì táwọn èèyàn fẹ́ bọ́ mbẹ̀. Wọn tó ṣẹlẹ̀ ń bí á pè wọ́n, wọ́n dẹ̀ jáde wá lójú kan náà. Wọ́n fi àwọn sílẹ̀, wọ́n ń tọ́ Jésù lẹ́yìn. Bí ó ti lọ síwájú díẹ̀, ó rí ta ni? Jacob ọmọ Sébédè àti Jòhánù arákùnrin rẹ̀. Wọ́n sì wà nínú ọkọ̀. Wọ́n di àwọn wọn náà ti ṣiṣẹ́ ṣiṣẹ́, wọn ò rí nǹkan kan. Lójú kan náà ó sì pè wọ́n, wọ́n sì fi Sébédè bàbá wọn sílẹ̀. Ó ti rí bá a ṣe tẹ̀lé Jésù. Àmọ́ nìkan tẹ̀lé Jésù ni o. Ìyàwó ẹ̀ lè sọ pé wọ́n tẹ̀lé, ọkọ ẹ̀ lè sọ pé wọ́n tẹ̀lé. Wàá já síbi kan ẹ̀ nígbà Jésù bá fẹ́ fọn pé kò ní pín ìpapọ̀. Tí Jésù bá dẹ̀ fẹ́ bùkún iná, ẹnìkan náà ni ó bùkún. Àmọ́ ń tẹ̀lé ni, àìwo tẹlòmíì tẹ̀lé. Wọn tó wí báyìí, ẹ máa tọ̀ mí lẹ́yìn. Wọ́n fi bàbá wọn fi síbi bàbá wọn sílẹ̀, wọ́n sì ń tọ̀ lẹ́yìn. Wọ́n fọkọ̀ sílẹ̀, wọ́n dágbére, wọ́n sì ń tọ̀ lẹ́yìn. So ti rí àwòrán Jésù bí nta rán Jésù oríṣẹ́ nu ayé. Aránṣẹ́ kan nu ayé o, ò ìṣe tiẹ̀ o. Tó o bá kú ẹ̀ṣẹ̀ ni o, ò ní dọ́run. Tó ra aràn ọ sáwọn kan, aràn ọ sáwọn kan. Ọlọ́run fẹ́ gbé ọ dìde nítorí àwọn kan. Ó fẹ́ yọ ọ lẹ́nu nítorí àwọn kan. Ó fẹ́ bùkún ọ nítorí àwọn kan. Mo jókòó síta ń bí ní bóyá rọ̀lẹ́ ìjẹta. Bí mo ṣe jókòó ta, mo kàn róbìnrin yẹn ni. Bó ṣe wọ ẹ̀gbẹ́ báyìí tó ti wọ ọ̀kan bí wájú ilé mi, ó ti rí mi. Àná bó ṣe rí mi, èmi náà ń sọ. The next thing tí wọ́n bá ọkàn pààrọ̀ náà ni kí á lọ́ pààrọ̀ náà bí. Bó ṣe pààrọ̀ náà báyìí ní máa ń bọ̀, ní máa ń bọ̀, ní máa ń bọ̀. Kó tó dọ̀dọ̀ mi sọ pé ẹ sí òsí, sí òsí. Because ẹ gbọ́dọ̀ máa fura, ẹ máa wọ́n ẹ̀rí mi ń ta. Á mọ̀ pé òun ò lè déédéé rí mi. Ó sọ lọ opportunity yẹn. Ó ní ẹ jọ̀ọ́, mo ní ìdí owó. Mo lówó ni mo ní kó lọ bá bàbá wẹ́dà. Wẹ́dà kan wà ní ọ̀kan ọ̀dọ̀ mi. Mo ní kó lọ bá kó lọ rí. Ẹ ti rí àwọn èèyàn. Ó sáré change gbogbo ìrìn àjò ẹ̀. Meanwhile, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ṣe ń change ọ̀dọ̀ ẹ̀ ayé wọn sọ̀rọ̀ Ìbàdàn. Ẹ jẹ́ ká yí padà. Ẹ jẹ́ á sin lọ́n tòótọ́. Sórí àìmórè rẹ, àìmọ́lọ̀ náà ni. Àìmórè rẹ, àìní Jésù náà ni. Má fi tiẹ̀ kó bẹ́ẹ̀ lòmíì. Gbégbé ayé tó yẹ kó gbé. Mo sọ fún yín last week, ọkùnrin yóò tí ì dé church, but tó ti wà ní church báyìí mo fẹ́ tún sọ. Ṣé o mọ̀ níbi àwa ti bá dé, èmi ò, ta ni ó ti ń sọ̀rọ̀ ẹ lẹ́yìn? Tí n bá pàdé Tinubu, máa sọ fún pé ẹ ti da Nàìjíríà rú. Tá a bá jọ dún wọ́nà wọn, máa sọ fún un. Èmi ò rán àyàn kí lọ́kàn pẹ̀lú ẹ̀. Àwọn tí eyín wọn máa ń rùn máa ń sọ̀rọ̀ ẹ̀yìn. Because nígbà míì tó bá sọ̀rọ̀ kan wọn, wọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀ tán ni. Kéde church ńgbà yẹn ni o, but tó ti wà ní church báyìí. Mo sọ̀rọ̀ yẹn fún ìjẹjọ́. And then ó ń affect many people.
Lónìí, ìṣòro yẹn, báwo ni wọ́n ṣe ra machine fún ọ pé kó máa fi jẹun wà àtìyàwó ẹ̀, tí olùsọ yóò tún ná ọfà bíi 400,000 sí machine tí ò gbowó dìlífà ẹ̀? Létà mo á rí i pé mo ti di mugun. Ah, mo mọ̀ gbọ́n. Candle kọ̀ọ̀kan tẹ̀ mú kiri ò lè darí ayé mi. Èmi ò mọ orúkọ tí candle ń jẹ́, but mo mọ Báíbù. Ìgbà tí wọ́n bá ń lo candle tó fi ń lọ ilẹ̀ àánú, tó ń lọ ilẹ̀ agbára, tó ń lọ ilẹ̀ gbogbo ẹ̀, òun fàsìkò ẹ̀ ṣòfò lórí irú àwa ni. Ah, Ọlọ́run jẹ́ kí sáàbù olùsọ̀ ràn mí lọ́wọ́ o, jẹ́ ràn mí lọ́wọ́. Bóyá ń gbà yẹn, bóyá ó lo candle ló ṣe rò pé candle lọ work. Wọ́n fàsìkò ẹ̀ ṣe ní ẹ̀mí ò lórí candle lọ tèmi. Ẹ̀mí ló mo mọ̀ ju candle lọ. Agbe iná ti ń ṣe candle, ìwọ gan lè ṣe inú ilé rẹ. Ẹ candle ẹnìkan mọ̀ alẹ̀ mọ̀rú àwa. Ó fàsìkò ẹ̀ ṣòfò ni. Ó mọ iye candle. Ìgbà kan wà tá a kàn tẹ̀ tí tó báyìí, náà bá lọ ṣe meeting mi gbogbo sẹ̀lì gbogbo Ọ̀yọ́ State, náà bá ní wọ́n dájọ́ 7 fún mi pé máa kú. Àìtó báyìí o, mo rẹ́rìn. Èmi dípà, èmi tẹ́ pé mi àti báyìí jọ wà ní. Mo dẹ̀ ń gbé ìgbà tó yẹ kí n gbé tí mo mọ̀ kó dáa fọlọ́run ní ojú Ọlọ́run. And then bá ní ọjọ́ 7 náà dá fún mi tí màá kú. Èmi ò kú mọ̀. Ìkànnì wọn tó bá máa ń tọrọ owó mi ló pè mí pé àwọn ẹ̀sẹ̀ ṣe mítìn lọ́wọ́ mi lórí omi tán ni o. Mo ní ń bo wọn ní iye mẹ́tu níbi kétu. Mo ní iye ọmọ orí yín ọmọ pé o, irú èmi lẹ́wàá ṣe mítìn yẹn lórí. Èmi tẹ́ pé ogun tó bá ń jà láyé tó ẹ pẹ́ yẹ kí n kú ní ti kú nú ẹ̀ pé mo bọ́nú ogun yẹn, èèyàn lè pa mí o. Tó bá gbọ́ bó mo kú, ikú Ọlọ́run ló dé. Àti risk life ara wa pọ̀ bọ́tà kú. Ngbòdìjọ́ keje, mo wá pè ẹni yẹn, mo lé mi rèé o, mi ò kú. Jọ́ 7 ti lù, kí náà fẹ́ ṣe ju kán mú candle tán máa ń lọ. Èmi dẹ̀ mọ tó ju candle lọ. Mo máa gbára tó agbára mi lọ wà lẹ́yìn candle, agbára Bódìjà, agbára bí ẹ ti ń rà, agbére agbeni, àwọn àjẹ́ náà tó ń ta àfin lágbeni, àyà àjẹ́ náà ń ta spiritual àfin bẹ́ẹ̀. Arọ́bìrọ́bì dànù, akóbi dànù, ó ti wọṣẹ́ wọṣẹ́, ó ti sú lórí dáàdì ní ọ̀ràn mi lọ́wọ́ owó ń tọrọ ẹ̀jẹ̀. Èmi tí mo ti yín sá sí àrè mi padà lẹ́yìn ẹ̀ tipẹ́tipẹ́, ìwọ́ ọmọ ni. And then ẹ gbà lọ fi jẹun láti bíi 2 years, kò sanwó kankan o, ọ̀fẹ́ ló bá dé o. Ǹgbọ́ ya, mo á rìn pé a machine yẹn, mo wá rìn pé a rẹ̀ kébi ọmọ pa kí ọmọ jẹ níta wá ṣe last yìí. Àánú ẹ̀ wá ṣe mí bí 200,000 mo kó lẹ̀. Mo bá sọ fún bàbá Oǹdó, bóyá 150 mo sẹ́ni sí bàbá Oǹdó. Mo ní ẹ bá ń lọ lé mẹkálíkì. Ìgbà tí ó sọ ní bàbá Oǹdó lọ náwó wọn ló lè ní. Mo bá lọ báyàwó mi nù lé, mo ní ṣé bàbá Oǹdó ti ń jalè ni? Ìyàwó mi ní má sọ bẹ́ẹ̀ mọ́ láyéláyé. Ah, onírọ́. Ah, mo ní má sọ bẹ́ẹ̀ o, mo ní má ti fẹ̀sùn kàn o. Ìyàwó mi ní rọrọrọrọ ní tí n bá fẹ́ sọ nǹkan mi ò lè bàbá Oǹdó wo. Ah, so dẹ̀rẹ́ mi mo ti máa ń ṣe nu o. Tó o bá fẹ̀sùn kàn yàn, màá gbàgbọ́ díẹ̀, màá tọpinpin tó wí o. Ah, ńgbà bàbá Oǹdó bá ṣe ìṣe mo lè mọ́ ni. Ẹ̀ẹ́n, mi ò dẹ̀ kó fún bàbá Oǹdó sọ́wọ́ rí. Ká ní pé mo ti fún 1 million rí sí i tí mo béèrè torí fún mi, mi ò ní worry, mi ò kówọ́ sí lọ́rí. Mo wá ń rò, mo ní bàbá Oǹdó lè. Mo sá ń rò. Ah, ó ní bàbá Oǹdó ló lọ lu jìbìtì. Ó ní bí ó ti lọ bó ṣe mọ́ sí, ó ti jẹ owó mọ́lẹ̀. Òkìkí kíá, ó ti wá nu chọ́ọ̀chì. Àwọn tí wọn ò mọ tán ṣe, ó ti tọ́ orí wọn. Kíá, ó ti tọ́ orí wọn. Ó di ẹ̀ẹ́dẹ̀ mọ̀ mí. Kíá, ó ti lọ wá bá kan nínú wọn, bàbá àgbàlagbà tán wà mí. Bàbá yẹn, ó ti fa bàbá yẹn mọ́ra, ó ti fi candle fa bàbá mọ́ra. Ẹ̀yin tí kánù fi candle darí bí, Ọlọ́run ọyọ yín. Tẹ́ ẹ̀ ní rò pé ọmọ yìí ó ní ti ń wá. Kíá, bàbá yẹn náà wá, bàbá yẹn ti wá bá mi. Ah, bàbá àṣẹ bọ, ó ti kówó jẹ, ó ti kówó jẹ o. Tí ní gbowó lọ ẹni báyìí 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 o. Ah, bàbá àṣẹ bọ, tí bàbá àṣẹ bá nídìí owó, èmi ni ó pè é. Ó sì wá dà bẹ́ẹ̀. Ok, báwo ni ń ṣe mọ́ rán yàn pé bàbá àṣẹ bọ lọ bá ń bò sú mi ni o, tó mọ sí ìbá ti bàjẹ́, wọn àkórán bàbá àṣẹ bọ yóò tó ẹ̀mẹrin. Bàbá àgbàlagbà yìí, bàbá yẹn á wá lọ ilé wọn jìnnà síra wọn o, á wá lọ ilé mẹkálíkì ẹ̀, á lọ dìlé fowó. Ńgbà tí a di pé ó ti sú wa, mi ìdẹ̀fẹ̀ kó jìyà. Ọkọ fi ẹ̀sùn mú bàbá àṣẹ bọ mọ́lẹ̀. Bí mo ṣe gbọ́, èmi wàá bá mi wá sọ̀rọ̀ yẹn fún mi.
Orí ẹ máa pé lójú ẹsẹ̀. Mí ní jẹ́ ọlọ́ o, lọ bo pọ̀ sọ̀rọ̀ ọkọ ẹ̀ náà, tọkọ ẹ bá ń bẹ bí mí náà láti yanjú ẹ, kò sí wàhálà ń bẹ. Bí mo ṣe rí bàbá sọ, mo ní bàbá ṣe bọ̀, mo ní ó dẹ̀ tí mo ní èèyàn yín, wọ́n ní ẹ̀ ń fọgbọ́n gbowó lọ́wọ́ lágbájá pé wọ́n ní ìṣẹ̀lẹ̀ máa ń gbó gbogbo. Bàbá àṣìbá ní àìsọmọ ẹ̀yìn gidi ni. Àwọn kan wà, àwọn ọmọ forí yín gbára yín ẹ̀ ní mọ̀. Wọ́n á sáré lọ bá yá yìí torí owó tó fẹ́ gbà, 5,000 fẹ́ gbà ó, àròjọ ìyàsára kọ fún un. Tó bá kó mẹ́ àtúnlọ bẹ́lẹ̀. Kí ló dé? Ayé burúkú wo nu tọ́ ọmọ ẹ̀yìn tẹ́ rí bí ìṣẹ́rí tán rojọ́ ẹ̀yìn kiri ọ̀hún ráàyè. Bàbá ní bàbá ṣẹ bọ̀, ẹ gbọ́, ẹ wá sọ ọmọ ọlọ́mọ dìjẹ́ kódà. Bàbá bá ní rọ, ó fún mi fún rẹ̀ ló fún mi 2,000. Òkè tẹ́ bá ràn yẹn lọ bá yàn, tẹ́nìyàn bá fún bóyá 2,000 mẹ́ta só ti burú jù. Àgbàlagbà ntí dáàdi tiẹ̀ ò lè ṣe fún yàn, bàbá yẹn ń ṣe fún o. Ntọ́ wọn lè ṣe fún gan torí tèmi pé mo rán wọn ṣẹ́. Àwa rò pé kí la lè ṣe. Bàbá Sàlàkọ́ bá ní bàbá Sàlàkọ́ ló jẹun wọnú gbèsè eléyìí tí mo wọ̀ lẹ́nu jọ́ ìta yìí o. Ẹ mọ̀ pé wọn ò mọ̀ náà bá ní oníkìní káṣá bá sinmi tì má ní à ẹ kí n jábà tún ṣe ká ní kó wa máa dáwó padà. Ẹni tó gbọ́n ọgbọ́n burúkú. Mo ní bàbá Sàlàkọ́ ńgbà ara mọ́ sí fún àní ó dáwó padà. Wọ́n ní bá tá a bá ní wọn dáwó padà yóò gbọ́n ìyẹn owó tá a yá tó fi ṣe 150 tó ní bàbá Òǹdó jẹ. Bó ṣe gbọ́ pé dábàá ráyò, ó ní bàbá Òǹdó ti jẹ́wọ́ òun. Ẹ mọ̀ tí mo ṣe, mo wá rán ẹnìkan lọ bá mẹkálíkì yẹn pé kó lọ fọgbọ́n wádìí èlò ní fún bàbá Òǹdó, èlò ń bàbá Òǹdó jẹ. Bí mo ṣe ń ṣe tèmi nu o. Ńgbà ẹni yẹn débẹ̀, ẹni yẹn sara church o, ó lọ sọ pé bàbá Òǹdó ọ̀jẹ̀ nǹkan kan o, gbogbo owó machine tó gbowó tán kó fún ọ náà kó fún òun, òun dẹ̀ bá ṣe. Ṣé wàá mọ tó ṣe? Ó ti mọ̀ pé ǹgbọ́n ní ọmọ dáwó padà. So orí ibi tí ó gbé alẹ́ lórí ni ẹ̀yin tẹ́ fẹ́ gbó padà ẹ̀ sàmọ̀ tó mọ̀ tí ń ṣe abáná 150 kọ̀pọ̀ ìlọ́ba tún bàjẹ́ kéèkan tí ẹ̀ tí ì dank bóyá ó fún bàbá ọ̀dà bó ti fún 10,000 àbí 15,000 mọ̀ sí bàbá inú 150,000. Mo wá sọ bàṣà, mo ní ẹ wá, mo ní ẹ sọ mi tó ń gbèsè, mo ní ẹ jẹ́ abóhun, ṣé bá ń bóun tẹ́lẹ̀ náà ni ara mọ à ń bóun, ẹ jẹ́ abóhun, ẹ jẹ́ wọn bá tiẹ̀ lọ. Ẹ wá mọ̀ wo àwa ra àwa bóun la tó bọ́. Ṣé ẹ mọ̀ pé ó gbọ́n yóò mú owó ilé wa? So tó bá dọ̀tún la á ní nǹkan 20,000 pa bàjẹ́, ó fi 5,000 ló tún wá gba 20,000. Ṣé ẹ mọ̀ pé orí? And then mo ní ẹ jẹ́ abóhun, àwa bóun, bá a ṣe wá bóun tán tó wá lọ tó gbádùn ẹ lọ. Ẹ̀yìn ìgbà yẹn kọ̀ọ̀kan tó bá ti nídìí wá yóò àmọ́ jíṣẹ́ fún mi. Wòlíì mi ni o, ó lè nà nílé mi kiri lójú àlá ẹ̀ àwa ṣé dúró ná èmi ṣé mi wá jẹ́ ìwọ lọ́hùn, èmi tí mò ń ríran lójú oorun lẹ́nìkan mọ̀ fìràn gbé mọ́ra. Màá ní mo ti gbọ́, màá ní mo ti gbọ́, mo ti gbọ́. And then àwa ṣe gbogbo kí nìyẹn tán, àwa filẹ̀, ó wá wá ń wá recently yìí wíwá tó wá, because ó yẹ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́, ó yẹ káwọn ọmọ àwọn èèyàn gbọ́n. Ìgbà míì ìṣẹ̀lẹ̀ gospel àìsọ̀dájú kí n kówó mi fún yín kẹ́ ẹ fi lọ ṣiṣẹ́, kí iṣẹ́ ṣe mo ti ṣe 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 kò wọ́ọ̀kì ni ẹ mọ́ ń sá ni. Ìgbà pín ráìsì ṣe é padà rí ọmọ ìdá kan wọ́n sá lọ ní lẹ́yìn ráìsì. Wo ìyókù wà ń bí ó lè mọ́ sí wọ́n lọ́ọ́ jẹ́, a lè mọ́ pín mọ́. Ó kí ń bẹ̀ fún ráìsì ṣé ntọ́ wa kù ní pé kí wọ́n tún wá sọ́ọ̀sì mọ́. Ẹ ah kíní ok ngbà tẹ́ wà lọ́sẹ̀ tó tẹ̀lé ńgbà tó gba ráìsì, ṣé kíní yọ encourage mi lágbèrè ráìsì yòókù jáde máa lọ fáwọn tí níta, àwọn tí ò ní dúpẹ́. Adẹ̀sí ní five bag nílẹ̀ ẹnu díẹ̀ tán ní báyìí. Wọ́n tún pọ́npọ́n àbáṣà làkọ̀ pa wọn bọ̀ bọ́ọ̀n yẹn sì gbà tán ti ń pọn ara wọn. Wọ́n lọ́n yọjọ́ ẹ̀kọ́ inú ìjọ elébi o. Àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ rí, dádì ń ṣàánú lórí Fresh FM náà tọ̀ wá wàhálà tó wà nù àdélé fàánú tá à ń ṣe ilẹ̀ torí àánú yẹn níbi ó pò kékeré wá dé. Àlè filẹ̀ kò níra. Ìfù tí n bá ní mo lè pa àwọn tán ní tí mò ń gbàdúrà fún pé ẹ jọ ẹ yá mi 3 million kí n fi yẹn pa àwọn ọmọ ìjọ mi.
Ṣùgbọ́n ọ sálọ mọ́ mi lọ́wọ́ ni, ọ sálọ ni. A ti ṣe ṣe ṣe, mo ti ta mọ́tò, mo ti ta lé nítorí wọn. Gbogbo wọn, kò sí nǹkan bínú wọn mọ́ o. Ààrẹ nìkan kan mọ́ ń bínú wọn o. And then èmi kàn rí lọ́ọ̀kan, mo dẹ̀ ti ń jáde lọ, mo kàn wọnú mọ́tò ni. So bí mo ṣe lọ́nu, bí mo ṣe dókè mẹ́, ọkàn pé, "Hello, daddy." Mo dẹ̀ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Mo kọ́ ní kí ni bọ́ọ̀ yìí ń pè mí sí báyìí. Mo ságbe, kí ló ṣẹlẹ̀? Mo ń gbọ́ mo jẹ gbèsè ₦80,000. Ẹ dúró, sọ̀rọ̀ yẹn dáa sá. Mo sì ń tẹ fún mi láti bí ọdún 2, mo fẹ́ lọ tà ń fi san gbèsè. Simple like that. Ah, ó kọ́kọ́, because ẹni tó bá mọ̀ tó mọ owó á jò yẹn la. Mo pe bàbá sára pọ̀, mo ní ẹgbàá kọ́kọ́rọ́ lọ rẹ̀. Mo ní bí mo sì yẹn bá rà mọ̀ bí kọ́ rà mọ̀ bí ẹgbàá ìwé ọwọ́ ẹ̀. Mo wá pè ìyàwó mi. Ìyàwó mi ní kí ni mo fẹ́ sè yẹn fún? Ń bọ̀ wá tuntun sáàgbà lọ rẹ̀, kí n mo fẹ́ fi ṣe? Mo ní òsì ní mo fẹ́ fi ṣe. Ó ní fi ilẹ̀ ń jẹ́ ọ lọ ta ni yọba wù. Bàbá sára kó wá ní tọ́ba débẹ̀ o, ìyọba ta ò sọ o. Meanwhile, bàbá dírẹ́fà, ìgbà kan tó kọ́ bàjẹ́, àwọn kan bá sọ̀rọ̀ pé kó tà. Bàbá dírẹ́fà fẹ́ rà, so ó ti já sí yẹn. Bí bàbá Sàlàkọ́ yọba ọkàn pa bàbá Sàlàkọ́ ni pé 100, 250,000 ni. Bàbá Sàlàkọ́ bá ní ẹ lọ́ọ́ ta kọ̀tà o, ó sáàbù lọ́dọ̀ bàbá Sàlàkọ́. Bẹ́ẹ̀ bàbá Sàlàkọ́ ti bẹ̀rẹ̀ machine dídọ̀rọ̀ bàbá Sàlàkọ́ dárí bẹ́ẹ̀, ó ní 250 ni. Ẹ bàbá Sàlàkọ́ ní kí ló wá kàn pẹ̀lú 250 àti iye kan lẹ́yìn ọ̀rẹ́ ìtọ́ wá padà lọ, èlò wá padà ló ń ta 150. So definitely ká ní pé afẹ́ràfẹ́ nìkan bí 250 ní ọgbà. Njó lẹ fẹ́ sìn yẹn dà? Njó lẹ fẹ́ sìn yẹn dà? Tá a bá ra wọn tí wọ́n lè gọ̀kadà ń bí, tí wọ́n fẹ́ ṣẹ́ ṣe, tí wọ́n jó lóòótọ́, kò níra. Tó bá lè ṣe wàhálẹ̀ fúnra ẹ̀ gan, tó mọ̀ pé o lè mójútó, tí ì ṣe pé wọ́n lọ sọ́nù wọ́n gbé, at least káyé wo nítumọ̀, kò níra. Ṣùgbọ́n wàhálà ta ni ni pé ọ̀bọ náà máa ń pe àwọn tó máa ń ṣàánú o. Hallelujah o. Torí ìgbà tí yóò bá lọ mọ́ bá lọ mọ́ sọ fún lẹ́yìn pé daddy sọ̀rọ̀ ẹni tí mo sọ mọ́ nǹkan tó yẹ tó sọ tó báyìí, ẹni tí mo sọ kó tó dé ń jẹjọ nu, ẹni tí mo bá níbẹ̀ nu. Jọ mẹ́yìn tó jọ járe ọ trust, jẹ́ ká rí ọ trust. And then ntí ntó mọ̀ pé o fi ń jẹun, mo wá ní kí ló dé tó lọ jẹ gbèsè? Ó ná kó yẹn sínú net ní ojú fẹ́ dìtìjú ntó fi ń jẹ lọ fẹ́ lọ ta fún ẹ́ ṣáyé gidi nu. And then gbogbo àwọn nǹkan wọ̀nyí sínú èèyàn ó dùn. Bàbá Òǹdó béèrè béèrè kan, bóyá ọ̀rẹ́ bàbá Òǹdó dẹ̀ ni wọ́n lè tijọ́ dọ̀rẹ́ lẹ́yìn tó sọ pé ó lè ní á wọ́n béèrè béèrè kan jẹ́ pé kí ló dé tí a máa ń tẹnu mọ́rọ̀. Ok, ntọ́sẹ̀lẹ̀ ní ẹnudọ́ mẹ́ta yìí, tẹ́nìkan ní ntòun ntẹ́ ra fóun fẹ́ lọ ta jẹun, òun fẹ́ ta san gbèsè, á dàkẹ́ àmì kò ṣeé dákẹ́, á sọ̀rọ̀, because àwọn kan wà ń bí tí wọ́n dá tá a máa wò pé ṣé ṣe bí irú wọn ni tí wọ́n dá bẹ́ẹ̀ bá wọn gbaṣẹ́ ogun, bẹ́ẹ̀ wáṣẹ́ fún ọ̀ràn. Ẹ jẹ́ ká change, ẹ jẹ́ ká yí padà. Ntọ́ wà láàrin obìnrin bí ẹ̀yin obìnrin tó wà láàrin yín ni tí wọ́n bá ti mú ráìsì dé, ọ̀rọ̀ ráìsì ni o. Ọ̀dà àpọ́n ọkùnrin wá lẹ́yìn tán gba ráìsì, wọ́n wá tó dẹ́tò pé ń pè ní ń pè mí ní jẹ́ ọ̀sẹ̀ tó bá tẹ̀lé. And then ẹ imagine, but tá a bá ṣọ̀kan bí ìjọ ṣáájú, ọ̀sẹ̀ tí yọ jẹ́ nù wa. Kí mo ní òsì ìgbà tí lẹ́ẹ̀bí níyì tí òun wọn lọ́yẹ̀ kí n ti ra gbogbo àdúgbò yìí, owó ń bẹ lọ́ọ̀ mi, mo ń fi àwọn ọmọ ìjọ, mo fi ń fún àwọn ọmọ ìtọ́jú mi ò rí kankan mọ́dọ̀ ní o. Tán bá tún rí mi, tán bá tún tẹ́bẹ̀ fẹ́ sọ̀rọ̀ mi, wọ́n á ní ẹ mọ́ dá lóhùn lè yẹn burúkú ni, wọ́n á ní ẹ mọ́ dá lóhùn yẹn burúkú ni. And then àwọn ilẹ̀ táwọn ará lówó ńlá ńlá ń sìn, owó tán fẹ́ tàǹgbà yẹn 200 náà wọ́n á bá mi gbà náà o. Ah, mo lé mi ò ṣe òun ra property o, àwọn ọmọ ìjọ mi property mi, àwọn wá dàbá yìí wọ́n ti japa. Ṣètìrí wà lábẹ́, jẹ́ ká mọ bó o ṣe jẹ́, jẹ́ ká rí ọ bó o ṣe rí.
Tó o bá ní issue pẹ̀lú ìyàwó ẹ, jẹ́ ká mọ̀, ká mọ̀. Tó ẹ pọ̀ pẹ̀lú ní issue yìí, jẹ́ ká mọ̀. Ìyẹn ni mo ń ràn wá lọ́wọ́. Jẹ́ kí n lọ bóyá ọkùnrin rice, jẹ́ kí n lọ ń jò lẹ́sìn yẹn dà. Rice ọ̀ǹda báyìí. Tó lówó àmì ń ṣe bí nǹkan kan àlè fún ọ. Ẹ́ mo dẹ̀ ìyàwó mi sọ fún mi pé rice tá a dá kí n gbé lọ bá alágbè, mo lé bí ń pọn ọmọ ìjọ mi. Àbí ń gbé bí ń pọn ṣé alágbè nítorí ọmọ gbóúnjẹ bá. Mo ti ṣe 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 fálágbé, ẹ̀yin lé mi lọ́dọ̀ alágbè. Ẹ̀yin ní ẹ̀ change, ẹ̀ yí padà. Àti ẹ̀ mọ̀ yín fòníkú fọ̀ láǹdí fòníkú Sunday school báyìí tẹ̀ ń ṣe báyìí, wọn ọ̀dẹ́ lómi mọ̀ mẹ́. Ọ̀dẹ̀ yẹn ọmọ yìí, ọyọ́ ọmọ yìí pé tá a bá lọ gbé falágbé, ibi ń pọn ọmọ ìjọ mi. Tá a bá gbé rice lọ sí Ọpẹ́yẹmí lálẹ́, tá a bá kó mẹ́rin lọ, àwọn ò ní pariwo fẹ́ẹ̀ kú lẹ́nu lásìkò tí mi ń pa àwọn èèyàn táwọn èèyàn ṣẹ̀ parí àwẹ̀. No, ṣé wọn ò ní pariwo? Tó wá di Tuesday, rọ́ wa lọ bí lórí irọ́, wọ́n lọ bí omi. Ah, Ọlọ́run gba Nàìjíríà. Ìwọ gan kọ́ lọ́run gbà ọ́. Hallelujah o. Ìjọ ti Kristi ìkànnà máa ń wà. Tó bá dọ́dọ̀ mi, tí n bá sọ fún ọ pé 1 million mo ní lọ́wọ́, 1 million náà ni. Ìjọ ti Kristi ni o. Tó bá dọ́dọ̀ ìyàwó mi, tó bá ní 200 ló ń lọ, 200 náà lẹ́ẹ̀bà bẹ́ẹ̀. But ìjọ tòní ilé o, wọ́n jẹ gàba sí Ọlọ́run ni, wọ́n ò ní jẹ́ géètì ó sinmi. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀ pé kí Ọlọ́run kó jọ̀ọ́ kó tún ìjọ wa ṣe. Táyé wa bá ti gbà tún ṣe, tá a jọ mẹ́yìn tó tọ́, nǹkan ó yí padà. So o ti rí Jésù, o ti rí àwọn ìránṣẹ́ méjì, o ti rí bọ́n ṣe ń ṣe. Olúwa, tún ayé mi ṣe, tún ilé mi ṣe, tún ayé mi ṣe, tún ọkàn mi ṣe. Fọwọ́ kan ọkàn mi. Àmọ́ pòtọ́kàn ẹ wà bọ́tọ́ Ọlọ́run mọ̀. Fọwọ́ kan ọkàn mi, wá tún ayé mi ṣe, tún ọkàn mi ṣe, mú ìyípadà bọ̀ ayé mi. Ah, n gbọ́dọ̀ mọ gbénú ọ̀rọ̀ kí n tún máa jìyà bí ẹrú. Ṣàánú fún mi, sọ́ọ́dì àdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀. O lè gbàdúrà jù báyìí lọ. O lè gbàdúrà jù báyìí lọ. Lórúkọ Jésù Olúwa wa. Owó ọrẹ ìdámẹ́wàá yìí rere.